Davido pariwo, mi ò ní ṣe ṣìnà mọ́, ìyàwó mi nìkan ni màá kọjú mọ́, ìdí rẹ̀ rèé. Kí ni ìdí rẹ̀? Ẹ jókòó, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Gbajúgbajà olórin Afrobeat ìyẹn David Adeleke táwọn èèyàn mọ̀ sí Davido 001 ti ṣe ayẹyẹ ọjọ́ìbí rẹpẹtẹ ńlá fún ìyàwó rẹ̀ arábìnrin Chioma Adeleke lánàá òde yìí láti sààmì ayẹyẹ ọjọ́ìbí 30 ọdún rẹ̀. Gbogbo àwọn ènìyàn ńlá jàǹkànjàǹkàn láwùjọ olórin ni ó péjú síbẹ̀, tí àwọn ará, ọ̀rẹ́, ẹbí kò sì gbẹ́yìn níbẹ̀ pẹ̀lú láti bá Chioma yọ̀ wípé ó kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ọjọ́ náà jẹ́ ọjọ́ mánigbàgbé nígbà tí Davido gba ẹ̀rọ gbohùngbohùn tí ó sì sọ pé Chioma jẹ́ ẹni tí ó fún òun ní agbára, ìyè àti ọgbọ́n. Davido fi mọ́tò ayọ́kẹ́lẹ́ bọ̀gìnnì ńlá tí ẹ̀rọ̀bà G-Wagon fi ta Chioma ìyàwó rẹ̀ lọ́rẹ, èyí tí ó mú ìyàlẹ́nu àti ìwúrí ńlá fáwọn tó wà níbẹ̀. Tọkọtaya náà ni wọ́n ti jọ la ìṣòro kan kọjá nígbà tí wọ́n pàdánù ọmọ wọn Ifeanyi. Fọ́nrán bí ayẹyẹ náà ṣe lọ ni ó ń jà ròhìnròhìn lórí ẹ̀rọ ayélujára Instagram àti Facebook tí àwọn olólùfẹ́ Davido kí Chioma tí wọ́n tún ń pè ní 002 kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Davido ṣe láìpẹ́ yìí ló ti ṣèlérí pé òun kò ṣe ṣìnà mọ́, tó sì sọ pé gbogbo ohun tójú rẹ̀ rí nígbà tó ń gbé oríṣiríṣi obìnrin káàkiri. Ó fi kún ọ̀rọ̀ pé òun ti yí padà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ náà ni ó ti gbóríyìn fún Chioma wípé òun ló jẹ́ àtìlẹ́yìn fún òun, tí ó sì gbé òṣùbà fún un pé ó jẹ́ ìyá dáadáa sí àwọn ọmọ tóun bí síta. Tí ẹ ò bá gbàgbé, lọ́dún tó kọjá ní Davido ṣègbéyàwó alárinrin pẹ̀lú Chioma ní ìlú Èkó táyé gbọ́ tọ́run mọ̀, táwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ sì wáá yẹ́ wọn sí. Wọn yóò ṣègbéyàwó mìíràn nílùú Florida lóṣù kẹjọ ọdún yìí. Lọ́dún 2023 ní Ọlọ́run nínú àánú rẹ̀ ta Chioma àti Davido lọ́rẹ ìbejì làǹtìlanti, ọkùnrin kan obìnrin kan, lẹ́yìn ọdún kan tí ọmọ wọn Ifeanyi kú sínú omi. Àwọn olólùfẹ́ Davido àti Chioma tí wọ́n ń gbàládùra fún Davido pé kọ́lọ́run jẹ́ kó lè mú ìlérí rẹ̀ ṣẹ pé òun ò ní ṣe ṣìnà mọ́ o.
Everybody here loves you, you know what I'm saying?
Davido nìyí níbi tó ti sọ̀rọ̀ níbi ọjọ́ ìbí ìyàwó rẹ̀.
Your dad and my dad are basically like best friends, and they couldn't be here, because of the impromptu, but obviously the Adeleke family is represented by the oldest child of my father, which is my brother who spoke already. And I just want to tell you that we've been through so much, and I was telling somebody the other day, one of my guys was complaining, he said, "Ah, Obio, you lucky, oh." I said, "How am I lucky?" He said, "Man, this life has changed for a lot of them, and I can't even start to explain what you do for me. You give me strength. You give me life. You give me wisdom." Like my brother said, special.
Ẹ gbọ́ ohun tí Davido sọ nípa Chioma.
Now only you feel. But we're all here to celebrate your 30th birthday. I knew how many times I was calling, Ubi, come, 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 stand here. Now Ubi even saw my seat. I knew how many times we're calling you stressed. All those times I was in the car and you were asking me, where am I going? I said, I'm going. I want to go and see if my car that I ordered is in the car. Ubi is hiding. Me and Jennifer are going one side. Me and Kiki are going one side. Yeah, Shade. Oh yeah, this one missed Delta flight. Where she still enter Ethiopian Airlines. And if I tell you the amount of people that actually flew out and came out, do you understand? Just amazing. I'm just happy we went what we went through. Timeless came out, we shut it down. 5 is out. We're flogging them. But it's your 30th birthday. Today is gonna be not only the best, one of the best days of your life, the best days of my life, and the best days of all of us life, because, Omo, you know how long we've come. I met my wife about, who was saying, I saw something. Who did? Shut up. I want to tell you something.
I saw you when you be 12, 13 years and they hide down first. Abi baby. Yes, no. But I'm just happy that we're here to celebrate you, and by the grace of God, you know what I'm saying, next day this year, we'll be celebrating the mansion. Eh? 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 Ah? Ah? But anyway, I love you so much. And there's one small gift I want to give you. It's just small compared to